ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي سبحت الكائنات بحمده وعنت الوجوه لعظمته ومجده. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله. اللهم صل وسلم وبارك على عبدك ورسولك محمد صلى الله عليه وسلم. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́ ẹjẹ́ tán Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a kí gbogbo àwọn olóore, àwọn tó ṣe pé wọ́n dá Sunna TV Yorùbá, wọ́n dálẹ̀ fún àǹfààní gbogbo àwa Yorùbá, kàbí gbogbo àwa tó ṣe pé a gbọ́ èdè Yorùbá, ká máa kọ́ ẹ̀kọ́ nípa Alukur'ani, ká máa kọ́ ẹ̀kọ́ nípa súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam lérí ìkànnì yìí. Ọlọ́run abẹ́ ni irú àwọn tó ṣe pé wọ́n rorí wò, wọ́n dárú nǹkan dáadáa báyìí lẹ̀. Ọlọ́run dákun, má jẹ́ kí dáadáa ó tán lọ́dọ̀ wọn láíláí. Ọlọ́run o, bá a bá wá lólé ayé yìí títí tí tó bá dijọ́ kan, á padà sọ́dọ̀ rẹ. Bá a bá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run o, jẹ́ kí gbogbo wa látòkè délẹ̀, àtàwọn tí wọ́n dá Sunna TV Yorùbá lẹ̀, àti gbogbo àwa àfáà lọ́lọ́kan ọ̀jọ̀kan tá à ń wá eré ètò ní Sunna TV Yorùbá láti fi wá tan ìmọ́lẹ̀ ìmọ̀ sínú ayé gbogbo àwa Yorùbá àtàwa tó ṣe pé a gbọ́ èdè Yorùbá. Ọlọ́run dákun, jẹ́ kí gbogbo wa ká pàdé nínú àlìjánà. Ọlọ́run wa bẹ́ẹ̀ ni, fi àlìjánà fi san wá lẹ́san. Ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Tó àáfàá wa àgbà ní àdòktọ́r Abdulrahim Shitu Sani, Ọlọ́run dákun, gbogbo ohun tí ń jẹ́ dáadáa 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 lọ́dọ̀ wọn, Ọlọ́run jẹ́ kó máa pọ̀ fikún, sì fi àlùbáríkà sínú rẹ̀, jẹ́ kí àlùbáríkà kó mú ọ̀rọ̀ wọn dẹ́dẹ́dẹ́. Ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn ọmọ tó wá jáde lára wọn tó fún wọn, Ọlọ́run o, jẹ́ káwọn máa nì, jẹ́ kí wọ́n yè, kí wọ́n yàn. Ọlọ́run jẹ́ kí wọ́n yanjú. Ọlá la hawla Wala quwwata illa billahi al-aliyyil azim. Tó ihun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lérí lẹ́mìí, ọ̀rọ̀ kan ni tó ṣe pé ó ṣe kókó pípọ̀ kí mùsùlùmí kó ní ìmọ̀ nípa rẹ̀, torí pé àìní ìmọ̀ nípa àwọn nǹkan yìí ó ti kó bọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn láyé. Àìnímọ̀ nípa rẹ̀ ó ti da wàhálà ságbádá ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Mo wá dúpẹ́ pípọ̀ lọ́dọ̀ àfáà wa Dr. Abdulrahim tí wọ́n ṣe ẹ̀ṣà irú àkọlé yìí, àwọn obìnrin dáadáa, kí la fi máa ń dá wọn mọ̀, àwọn wo lóbìnrin dáadáa? Jama, kó tó di pé a wọnú ìdánilẹ́kọ̀ọ́ tàárọ̀ yìí, tá a bá lọ́nú hadithu kudusi níbi tọ́lọ́wọ́n bá ti bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ̀rọ̀, Ọlọ́run sọ fún Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run ní idha aradtu an ajma'a lil mar'il Muslim khayra ad-dunya wal akhirah ja'altu lahu qalban khashi'a wa lisanan zakira wa jasadan ala al-bala'i sabira wa zawjatan mu'minatan tasurruhu idha nazara ilayha wa tahfazuhu idha ghaba anha fi nafsiha wa malihi. Ọlọ́run ọba ń sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú hadithu kudusi, Ọlọ́run sọ fún Muhammad pé bẹ́ẹ̀mi Ọlọ́run ọba, idha aradtu an ajma'a lil mar'il Muslim khayra dunya wal akhirah, tí mo bá fẹ́ kó oore ilé ayé àti oore gbangba alkiyama, tí mo bá fẹ́ kó pọ̀ fún ẹrú kan, fún mùsùlùmí kan, Ọlọ́run wá ka àwọn nǹkan tí mo ń ṣe. Ọlọ́run ní ja'altu lahu qalban khashi'a, ń jẹ́ kí ń ṣe ẹ̀mí tí mo ń páyà Ọlọ́run ọba ní tòótọ́, ń jẹ́ kí ẹrú ní kó ní ẹ̀mí ìpáyà Ọlọ́run ọba. Wa lisanan zakira, ń sì jẹ́ kí ahọ́n rẹ̀ kó jẹ́ ahọ́n tí ó máa fi gbogbo ìgbà rántí Ọlọ́run. Wa jasadan alal bala'i sabira, ń wá jẹ́ kí ara rẹ̀ kó jẹ́ ara tí ó lè farabalẹ̀, kó jẹ́ ara tí ó lè ṣe sùúrù nígbà tádánwò bá dé, nígbà tí ìdààmú bá dé. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad, ó ní wa zawjatan mu'minatan. A bí mo bá fẹ́ pa oore ilé ayé àti tàlkìyàmọ̀ pọ̀ fún èèyàn kan, ń wá ṣe ìyàwó, ń ṣe obìnrin tí ó jẹ́ mùmìnì, obìnrin tí ó jẹ́ olùgbàgbọ́ òdodo. Tasurruhu idha nazara ilayha, obìnrin tó ṣe pé nígbà tí ìwọ ọkọ tó bá ń wò ó kàbí tó rí, inú rẹ̀ ó sì máa dùn. Wa tahfazuhu idha ghaba anha fi nafsiha wa malihi, obìnrin tó ṣe pé nígbà tọ́kọ ò bá sí nílé kàbọ́kọ rẹ̀ ò sí nítòsí, tahfazuhu fi nafsiha, gbàpamọ́ tọ́lọ́wọ́n ọba gbé fún tó ṣe pé ọkọ nìkan ló ní ẹ̀tọ́ àti débẹ̀ nì, obìnrin ni yóò máa ṣọ́gbàpamọ́ ní fọ́kọ rẹ̀, kò ní jẹ́ kí nǹkan kí nǹkan ó débẹ̀, kò ní jẹ́ kẹ́lòmí ó débẹ̀. Ànábì ní wà máàlìhì, gbogbo dúkìá ọkọ yóò sì máa mójútó. Àṣé ihun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lérí láàárọ̀ yìí, Ọlọ́run ọba dá sí i. Obìnrin, àwọn Lárúbáwá nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní obìnrin tẹ́rí ní annisa'u habailu Shaitan, àṣé okùn tí ṣètọ́ni náà lẹ̀ fún gbogbo ayé kàbí fún gbogbo àwọn ọkùnrin náà lóbìnrin jẹ́. Ọ̀nà wo láwàá gbà táàfin ní já sí tàkúté èṣù nì? Àfi ká gbìyànjú ká kọ́ ẹ̀kọ́ nípa obìnrin tó dáa, Torí pé obìnrin tó dáa nínú ayé ọkùnrin, ìfọ̀kànbalẹ̀ ńlá ni. Obìnrin tó dáa nínú ayé ọkùnrin, àlàáfíà ni. Kódà obìnrin dáadáa nínú ayé ọkùnrin, ẹ̀mí gígùn ni. Àwọn obìnrin tá a rí ni okùn tí ṣèitọ́ni nàálẹ̀ fún ní kálukú ni. Ọlọ́run má jẹ́ á kó sínú tàkúté ṣèitọ́ni. Jama, àwọn obìnrin dáadáa, báwo la ṣe ń dá wọn mọ̀ gbà? Torí pé àwọn obìnrin kan ń bẹ tó ṣe pé wọn àdá. Ó yẹ kí a sì ní ẹ̀kọ́ nípa rẹ̀ ká lè ṣẹ̀ṣà dáadáa. Òwe dáadáa kan lọ́dọ̀ àwọn Lárúbáwá, àwọn Lárúbáwá máa ní kullu ina'in bima fihi yandahu, kullu ina'in bima fihi yandahu. Bá a bá bu omi sínú bàsíà kàbá bomi sínú páànù, nǹkan tí ń bẹ nínú páànù ní lómi náà ó gbé jáde. Ah, nígbà tó fẹ́ ṣa ẹ̀ṣà obìnrin, tó wá lọ kọ́ ẹ̀kọ́ rẹ̀, tó ọkàn obìnrin kan pòun ọba sọ ọ́ dìyàwó gbé sílé. Ah, ihun tóbìnrin ní jẹ́ òun ni ó bí fún ọlọ́mọ kọ́tẹ̀ tó kan tọmọ. Ihun tóbìnrin ní jẹ́ òun ni ó fi hàn, òun ni ó máa fi bẹ́ẹ̀ gbé. Tó bá jóbìnrin dáadáa ni ó bá dáadáa lára rẹ̀, bó bá sì jẹ́ kan yòókù náà, ìkan yòókù náà ló bá lára rẹ̀. Kullu ina'in bima fihi yandahu. Àwọn Yorùbá nínú ọ̀rọ̀ wọn, wọn a máa ní inú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti ń jáde. Bẹ́ẹ̀ ni lóòótọ́, ṣùgbọ́n nígbà míì nínú kòkò dúdú ẹ̀kọ́ dúdú náà tún máa ń jáde nígbà míì. Kullu ina'in bima fihi yandahu. Jama, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ń júwe àwọn obìnrin fún wa. Mo ń sọ àwọn nǹkan yìí ká lè fi gbáradì, ká lè mọ àwọn tá a fẹ́ sọ̀rọ̀ nípa wọn léni ni o. Ànábì ní àwọn obìnrin tẹ́ rí ni a naqisatu aqlin wa din. Ànábì ní ṣe róbìnrin, ọpọlọ wọn ò pé bíi tiyín o, ìlákàyè wọn ò tutù bíi tiyín o, wọn kì í roríwò bẹ́yìn ṣe mọ́ roríwò. Bákan náà wà dín, ẹ̀sìn wọn ò sì pé bí ẹ̀sìn tiyín. Jama, ẹgbọ́n nǹkan tánàbí ń sọ nípa àwọn obìnrin. Ànábì ní tó bá jẹ́ tọpọlọ ní, ọpọlọ wọn ò dà bíi tiyín, ẹ̀sìn wọn ò sì pé bíi tiyín. Bọ́lọ́ wọn bá bá wá so yín pọ̀ kàbí tẹ́ ṣà wọ́n lẹ́ṣà gẹ́gẹ́ bí alábàágbé yín, gẹ́gẹ́ bí ìyàwó yín, bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀ṣà, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nípa ẹ̀ṣà o, ẹ má ṣàṣàkúṣà o. Torí pé Ànábì fi yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ jàmá, Ànábì ní ma taraktu fitnatan adarru ala rijali minan nisa. Ànábì ní òun ò fi fìtínà kan lẹ̀. Ànábì ní mi ò fi fìtínà kan lẹ̀ fẹ́yìn ọkùnrin tó wá le tó nira tó àwọn obìnrin. Àṣé àwọn obìnrin tá a rí ìní, tá a bá pa gbogbo àwọn ọ̀rọ̀ tá a sọ yìí, a rí pé àwọn obìnrin, Ànábì pè wọ́n fún wa ní àwọn Lárúbáwá pè wọ́n ní habailu Shaitan. Ànábì kọ́ ló wí, òwe Lárúbáwá ni habailu Shaitan, pé o tàkúté èṣù ni wọ́n, okùn tí èṣù náà lẹ̀ fẹ́nìkọ̀ọ̀kan ni. Tó bákan náà, Ànábì tó júwe wọn fún wa gẹ́gẹ́ bíi pé ọpọlọ wọn ò pé bíi tiwa, aláàbọ̀ ọpọlọ ni wọ́n, kódà ẹ̀sìn wọn ò pé bíi tiwa. Ànábì tó wá fi ń yé wa pé fìtínà ni wọ́n, kódà níbi tí wọ́n jẹ́ fìtínà dé, òun ojú fìtínà kan lẹ̀ sáyé fáwọn ọkùnrin tó wá lé tóbìnrin. Àṣé fìtínà lóbìnrin. Ihun tá a fẹ́ bára wa sọ láàárọ̀ yìí ni pé ọ̀nà wo la gbà táwọn obìnrin ni wọ́n fi ní jẹ́ fìtínà fún wa? Torí tá a bá mọ̀ wọ́n, tá a mọ̀ àwọn obìnrin dáadáa yàtọ̀ sóbìnrin tí ó dá, ẹnìkan ò ní máa mọ̀ kó lọ fọwọ́ ara rẹ̀ fi fa fìtínà wálé, ẹnìkan ò ní máa mọ̀ kó lọ fọwọ́ ara rẹ̀ fóbìnrin tí ó dá. Jama, tó Ẹ jẹ́ kí n wá fún wa ní àpèjúwe àwọn obìnrin dáadáa kan. Alákọ̀ọ́kọ́ nínú àwọn àpèjúwe yìí, bá a bá lọ nú Sọ̀híhù Muslim, á bá ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí á bá ń bẹ̀. Arákùnrin kan, orúkọ rẹ̀ ní Abu Talha. Mata ibnun li Abi Talha min Ummi Sulaim. Ìyàwó Abu Talha yìí, òun la máa ń pè ní Ummu Sulaim. Ọmọ wọn ọkùnrin kan wá kú. Níjọ́ tọ́mọ ọkùnrin yìí fayé lẹ̀, Abu Talha ò sí nílé. Ìyá yìí wá sọ fún gbogbo ilé, ọmọ wọn ọkùnrin kú o, ṣùgbọ́n mo fẹ́ tọrọ nǹkan kan lọ́dọ̀ yín. La tuhaddisu Aba Talha hatta akuna ana uhaddisuhu. Ẹ dákun, mo bẹ̀ yín ni o, gbogbo ilé, bí Abu Talha bá dé, ẹ má sọ nǹkan kan fún o, ẹ má sọ fún pọ́mọ rẹ̀ kú o. Mo fẹ́ ń pè èmi náà gangan gan ni kí n túfọ̀ fún Abu Talha. Allahu akbar. Jama, Abu Talha ò sí nílé tọ́mọ rẹ̀ fi kú. Ọmọ wa kú, ìyá wa ń tọrọ lọ́dọ̀ gbogbo ilé pé ẹ dákun o, bọ́kọ mi bá dé o, ẹ má túfọ̀ fún o, ẹ má sọ fún pọ́mọ mi kú o. Nígbà tó di ìrọ̀lẹ́, fàjáà Abu Talha wá dé. Allahu akbar, Allahu akbar. Faqarrabat ilayhi asha'an fa akala wa sharib. Ìyàwó dáadáa, ó wá gbóúnjẹ fún ọkọ, ó ṣàpọ́nlé ọkọ gẹ́gẹ́ bí ṣe máa ń ṣàpọ́nlé rẹ̀. Ó gbé oúnjẹ alẹ́ àṣà, ó pé ó gbé oúnjẹ alẹ́ fọ́kọ rẹ̀. Abu Talha, ọkọ dáadáa, akala wa shariba, ó jẹ, kódà ó tún mú. Jama, Allahu akbar. Ẹ jẹ́ kẹ́ni kọ̀ọ̀kan wa náà ká fi wéra. Ẹ̀yin ìyá wa, ẹ jẹ́ ká fọ̀rọ̀ yìí wéra. Obìnrin tó ṣe pé ọmọ rẹ̀ kú, gbogbo wa náà la mọ ohun tí ọmọ jẹ́ nínú ayé àwọn ìyá wa. Obìnrin nì, òun wá ní ọkọ dé, yáàtí zawjuha fatuqarrib ilayhi al-asha. Ọkọ wa dé, ó wá gbé oúnjẹ fún ọkọ pé ọkọ wa, ẹ jẹun. Kò tún fọ̀fọ́kọ. Fashariba, fa akala wa sharib, ọkọ jẹ, ọkọ mu. Jama, kọ malaria yìí ni ìyá yìí, bal tasanna'at lahu ahsana ma kana tasannu'u qabla dhalik. Ìyá yìí ó wá túnra rẹ̀ ṣe dáadáa fọ́kọ, ó túnra rẹ̀ ṣe, ó wọ aṣọ tó dáa, ó múra dáadáa. Allahu akbar. Fawaqa'a biha ay jama'aha. Kódà lálẹ́ nì, ihun tọ́kọ pẹ̀lú ìyàwó máa ń ṣe, wọ́n tún ṣe, wọ́n bára wọn láṣepọ̀ àlùbáríkà lóru náà. La ilaha illallah Muhammadu Rasulullahi sallallahu alaihi wasallam. Jama, lẹ́yìn ìgbà tí wọ́n wá ní àṣepọ̀ búṣe, ìyàwó wa ń pe ọkọ rẹ̀ pé ìwọ ọkọ mi, ya Aba Tọ́lẹ́hà, ah bàbá Tọ́lẹ́hà, mo nọ̀rọ̀ kan tí mo fẹ́ bi yín, kí lẹ tẹ́ ẹ lè sọ sí? Ah, ń pé wọ́n ẹnì ìjọ ẹnìkan gbé nǹkan kan fún yín pé kẹ́ ẹ tọ́jú rẹ̀ fún un, ẹ wá gba nǹkan yìí, ẹ ń bá a tọ́jú rẹ̀. Nígbà tí ó yá, ẹni tó ní nǹkan wá ń sọ fún yín pé ọ̀dà, mo fẹ́ gba nǹkan mi padà. Ǹjẹ́ ẹ dá nǹkan ní padà fẹ́ni tó ní nǹkan kàbẹ́ẹ̀ ní dá a padà? Ah, ọkọ ní èé ṣe tí ì ní dá a padà, ṣé bóun ló ní nǹkan rẹ̀, ń dá a padà fún mọ̀nà. Ah, tó bá jẹ́ bẹ́ẹ̀, ọmọ wa ọkùnrin, ọmọ ní ti fàyè lẹ̀, ẹni tó ní ti gba nǹkan, ẹni tó ní nǹkan ti gba nǹkan rẹ̀. La ilaha illallah Muhammadu Rasulullahi sallallahu alayhi wa sallam. Ẹ wo obìnrin dáadáa, obìnrin tí ó fẹ́ dààmú ọkọ rẹ̀. Jama, kẹ́nìkọ̀ọ̀kan wa náà ká wúra wa, ká wá fira wa fi wé àwọn obìnrin mi. Ah, Abu Talha ó bínú, ló bá sáré, ó dọ̀dọ̀ Ànábì wa Muhammad Sallallahu alayhi wa sallam. Anábì wa ń sọ fún pé àà ìwọ Abu Talha, barakallahu lakuma fi laylatikuma. A Ọlọ́run, mo bẹ̀ Ọlọ́run ọba fún yín pé kọ́lọ́run ó fi àlùbáríkà sínú oorun tẹ̀yin méjèèjì sùn ni. Jama, àwọn obìnrin rẹ̀ nù ni, obìnrin tí ò fẹ́ ìdààmú fọ́kọ rẹ̀ bó ṣe wọ́n kọ́. Ọlọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Jama, ìmáàmù àgbà ni, àpèjúwe ẹlẹ́kejì tí mo fẹ́ fún wa ni ìmáàmù àgbà ni Ìmáàmù Ahmad ibn Muhammad ibn Ambali, táwa Yorùbá táwa mọ̀ sí Ìmáàmù Ambali. Ìmáàmù yìí, nínú àwọn ìmọ̀ tọ́lọ́wọ́n bá fi ṣèké ayé náà ni ìmáàmù yìí wà. Ìmáàmù Ambali wa ń sọ fún wa pé, ń sọ̀rọ̀ fún wa nípa àyá rẹ̀, nípa wàhálà tí ìyá rẹ̀ ṣe nínú ayé rẹ̀. Ìmáàmù Ambali wa fi ń yé wa pé ìyá tòun, hafazatni ummi al-Qur'an wa ana ibna ashri sinin. Ó ní ọdún 10 ni mo ní tí ìyá mi ti ó ti kọ́ mi ní alukur'ani, kódà ó jẹ́ kí n há odidi alukur'ani. Àṣé ìyá Ahmad ibn Muhammad ibn Ambali, ìmáàmù àgbà ni, ìyá rẹ̀ ló há alukur'ani fún, ìyá rẹ̀ ló kọ́ bá a ṣe ń há alukur'ani. Àwọn ìyá wa tèní, àwọn orin, àwọn sédè náà ni wọ́n ń kọ́ àwọn ọmọ tí wọn. Ẹ wò yá dáadáa. Ìmáàmù ní ìyá tòun lọ́kọ̀ òun ní alukur'ani, kódà ọdún 10 lòun ní tóun ti há odidi alukur'ani. Wa kanat tuqizni qabla salati al-fajr. Ìmáàmù Ahmad ó ní ìyá tòun a máa jíun ká tó kírun àsùbá, ní ìyá tòun ó ti jíun sílẹ̀ ká tó kírun àsùbá. Wa tuhmi li ma al-wudu. Ìyá wa fi omi kaná, omi tó wọ́n fi ṣàlùwàlá, ìyá ó fomi ni, yóò gbómi ni, yóò gbé kaná fún un, torí pé fi layali Baghdad al-barida. Ah, ìlú Baghdad nígbà náà òtútù bẹ́lẹ́, òtútù ní ó lè débi pé ìyá wa gbé omi kaná kóun fi lè ṣàlùwàlá. La ilaha illallah. Wa tulbisuni malabisi. Ìyá tó wọ́n wá wọ aṣọ fún un tó wa tataghatta bihijabiha. Ìyá yóò wá gbé hijabu rẹ̀, yóò wá gbé wọ̀. Àṣé hijabu wíwọ̀ ìsínkọ́ lọ́bẹ̀rẹ̀ o, wọ́n ti ń lò ọjọ́ ti na. Wa tazhab ma'i ila al-masjid. Ìyá mi wá mú mi dání, yóò wá fà mí lọ́wọ́, yóò fi mú mi lọ mọ́sálásí. Mọ́sálásí náà nílé kéwú. Libu'di baytina anil masjid, torí pé ilé wa ó jìnnà sí mọ́sálásí. Imam Ahmad ibn Muhammad ibn Ambali òun ní ìròyìn fún wa yìí, bí ìyá rẹ̀ bó ṣe ṣe, bí ìyá rẹ̀ ṣe tọ́jú rẹ̀. Ẹ wò tọ́jú dáadáa tí ìyá ṣe fọ́mà. Ó ní à ìyá tóun lọ́kọ̀ òun lódìdí Alukùránì, ọdún 10 náà lòun ní tóun ti há odidi Alukùránì. Kódà ìyá tóun ká tó kírun àsùnbà ni ó ti jíun, tó bá wá jíun bùṣe, yóò gbé omi kaná, omi tóun ó fi ṣàlùwàlá, torí pé òtútù Baghdad nígbà ni òtútù nílé pípọ̀. Ìyá wa wọṣọ fún un tó ìyá gangan gan fúnra rẹ̀, òun náà yóò gbé ìjábù rẹ̀ wọ̀, yóò wá fà òun lọ́wọ́, ó di mọ́sálásí. Ìyá ni ó wá dúró títí àwọn ó kírun, àwọn ó kéwú, kódà àwọn ó kírun àyílà kó tó di pa àwọn máa padà bọ̀ wálé. Ẹ wo àwọn ìyá dáadáa, kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ wo wàhálà táwọn òbí ní ṣe lórí àwọn ọmọ wọn. Níbo wá làwọn ìyá wà lénìí? Jama, bá a bá lọ́nu hadith Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì fi ń yé wa pé àwọn obìnrin ni ad-dunya mata, Ànábì ní ṣe rí ilé ayé, mata'un, ìgbádùn ni, fàájì ni, ìrọ̀rùn láyé bá dé, ṣùgbọ́n wa khayru mata'iha imra'atun salihah. Ànábì ní pàápàá ìgbádùn tí ń bẹ láyé, òun náà ni tọ́lọ́wọ́n bá bá fi ní ṣe kò ń gẹ́ obìnrin dáadáa, as-saliha, obìnrin tó dá, obìnrin tòótọ́, obìnrin tí kìí ṣe pàpàlágí, obìnrin tí èèyàn fi ń tọrọ obìnrin. Àṣé bọ́lọ̀ wọn bá bá róore ròyàn, bọ́lọ̀ wọn bá bá fẹ́ kí èèyàn gbé ìgbé ayọ̀ láyé, nínú àwọn nǹkan tọ́lọ̀ wọn bá fi máa ń ṣèkẹ́ ẹni lákọ̀ọ́kọ́, obìnrin dáadáa ni. Ọ̀rọ̀ yìí lè mọ́ wá yé wa. Àwọn tọ́rọ̀ yóò yé jù, àwọn náà làwọn tó ṣe pé Ọlọ́run fi obìnrin fi dà wọ́n láàmú. Ọlọ́run dákun má dààmú wa. Ọlọ́run má fa àwọn ìyàwó wa dààmú wa. Ọlọ́run má fa àwọn ọmọ wa dààmú wa. Ọlọ́run má fi ilé ayé dààmú wa. Pẹ̀lú ògo Ọlọ́run, tá a bá sinmi díẹ̀ kan, á padà tẹ̀síwájú nípa ọ̀rọ̀ àwọn obìnrin dáadáa, kí la fi máa ń dá wọn mọ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rí Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Nam bisimilahi rahman rahim. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá ń bá bọ̀ nípa àwọn obìnrin dáadáa, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ka àwọn nǹkan mẹ́rin kan fún wa. Ànábì wa pè wọ́n ní oríire. Ànábì ní arba'u mina sa'ada. Ànábì ní àwọn nǹkan mẹ́rin kan bẹ tó ṣe pé oríire ni wọ́n fẹ́ni tọ́lọ́run bá bá ṣe é fún. Nígbà tánábì wá ń ka àwọn nǹkan yìí, Ànábì bẹ̀rẹ̀ kíkà rẹ̀ lórí almar'atu as-saliha, obìnrin dáadáa. Àṣé obìnrin dáadáa oríire ni fọ́kọ, oríire ni fọ́kùnrin. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ànábì tún wá ka àwọn nǹkan mẹ́rin kan. Ànábì ní àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yìí o, mina ṣàkọ́wà, nínú orí ibú lọ́wà. Nígbà tánábì wá bẹ̀rẹ̀ sí ká, Ànábì wá bá a débi pé almar'atu so, obìnrin tí ó dá, obìnrin ibú. Àṣé obìnrin tí ó dá, obìnrin tí ò níwà, obìnrin tí ò páyọ Ọlọ́run, eré ibú ni fọ́kọ. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Jama, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam bayyana rasulu sallallahu alaihi wasallam anna ikhtiyara az-zawja yakunu li imaniha wa diniha qabla ayyi shay'in akhar. Àṣé bí èèyàn bá fẹ́ ṣẹ̀ṣà obìnrin, Ànábì fi yé wa pé bọ́ bá fẹ́ ṣẹ̀ṣà obìnrin, rí pé àwọn nǹkan àkọ́kọ́ tó kọ́kọ́ wò lára obìnrin nì kó jẹ́ ìmánì rẹ̀. Ǹjọ́bìnrin yìí nígbàgbọ́ òdodo sọ́lọ́hun? Wà díìnìhà, kó o sì wá wo ẹ̀sìn rẹ̀, ṣẹ́sìn ìsìláàmù náà lobìnrin yìí ń sìn? Torí pé bọ́ọ̀ bá wo àwọn nǹkan méjèèjì nì, ó súnmọ́ kó yíwọ́, ọ̀tẹ̀ súnmọ́ kọ́ yóò padà yíwọ́ tó bá dọjọ́ iwájú. Torí nígbà tí wọ́n jẹ́ mùsùlùmí, tó wá fẹ́ fẹ́yàwó, tó lọ gbé ẹlẹ́bọ wálé, bí wọ́n bá dìde lóru, bọ́ bá ń ṣe kìyàmù léìlì, òun náà ó dìde, yóò gba gbogbo rẹ̀, yóò máa lù pókí pókí pókí. Kọ́lọ́hun kó ṣàánú wa. Ìmọ́lẹ̀ pẹ̀lú òkùnkùn wọ́n wá papọ̀ sínú yàrá rẹ̀. Kọ́lọ́hun kó ṣàánú wa. Lọ́fàá nínú hadisi kan tánàbí fi tawá lólobó, ànábì ní tunkahul mar'atu li arba.
Wọ́n ti ń fẹ́yàwó kànábì ó tó dé. Ànábì sì dé, ó rí bí wọ́n ṣe ń ṣe. Ànábì wá gba àwa tá a jọ́mọ lẹ́yìn rẹ̀, ó gbà wá níyànjú. Ànábì fi ń yé wa pé àwọn èèyàn a máa fẹ́yàwó lérí àwọn nǹkan mẹ́rin kan. Ànábì wá ń ka àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yìí fún wa. Ànábì ní alákọ̀ọ́kọ́, limaliha, àwọn èèyàn a máa wo owó fífẹ́bìnrin. Ǹjọ́ náwó lọ́wọ́? Ǹjọ́bìnrin yìí ìjọwọ́ rẹ̀ kó? Ǹjọ́ nẹ́rù lọ́jà? Kàbí nígbà míì lihasabiha, wọ́n máa ń wo inú ẹbí tóbìnrin kò. Ṣáwọn ṣénú ẹbí ńláńlá ló kò tó? Àwọn èèyàn a máa wọnú ẹbí tóbìnrin kò fi fẹ́yàwó. Bákan náà àwọn míì wọ́n a máa wo jamaliha, ẹwà tọ́lọ̀ wọn bá fún obìnrin ni, wọ́n tún máa ń wo fi fẹ́ obìnrin. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì wa pè mí àti rẹ̀ ṣàkíyèsí. Ànábì ní fazfar bizati din taribat yadak. Bẹ́yìn bá fẹ́ ní àlàáfíà, bẹ́ẹ̀ fẹ́ gbé ìgbé ayọ̀ láyé, ìgbé àlàáfíà pẹ̀lú àwọn obìnrin yín, zátù díìnì náà ní kẹwàá o, obìnrin tó ní ẹ̀sìn. Torí tóbìnrin bá ní ẹ̀sìn, yóò ní àwọn nǹkan tí ó máa kìlọ̀ ìwà àbàjẹ́ fún, yóò sì ní àwọn nǹkan tí ó máa gbà á níyànjú àti lè hùwà rẹ̀. Ṣùgbọ́n bóbìnrin ó bá lẹ́sìn, kò ní nǹkan kan tó fẹ́ kìlọ̀ ìwà àbàjẹ́ fún. Ẹni tí ò lẹ́sìn, gbogbo nǹkan ló dáa lọ́dọ̀ rẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, nínú ọ̀rọ̀ kan tí Anas ibn Malik tó gbà wá fún wa, Anas ibn Malik ó fi ń yé wa nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní sami'tu Rasulallahi sallallahu alaihi wasallam, mo gbọ́, mo fi ti ara mi gbọ́ tánàbí ń sọ báyìí pé man tazawwaja imra'ata li'izziha lam yazidhu Allahu illa zulla. Ẹni bá fẹ́ obìnrin nítorí pé abiyì náà lóbìnrin ni, èèyàn ńlá ni, gbajúmọ̀ ni, inú ẹbí ńlá ló ti kó, bọ́ ọ bá fẹ́ obìnrin nítorí rẹ̀, Ànábì fi yé wa pé kò sí èrè kankan tó jẹ látara fífẹ́ mi tó ju ìyẹpẹrẹ lọ. Ìwọ lè lérò pé tó bá fẹ́ ó tara rẹ̀ gùnkè, ìwọ náà ó tara rẹ̀ dọlọ́lá, ó tara rẹ̀ dábìyì, ó tara rẹ̀ di gbajúmọ̀ láwùjọ. Ṣùgbọ́n Ànábì ní ọ̀rọ̀ ọlọ́gbà bẹ́ẹ̀ o, ó padà dẹni yẹ̀yẹ́ láwùjọ ni, ó dẹni yẹ̀yẹ́ ni. Ànábì tún fi ń yé wa pé ẹni yòówù tó bá wá fẹ́ obìnrin limaliha lam yaziduhu Allahu illa faqra, bọ́ ọ bá wá fẹ́ obìnrin nítorí owó, ó fẹ́ nítorí pé ọwọ́ rẹ̀ kó, Ànábì ní kò sí nǹkan kan tó fẹ́ jogún lára rẹ̀, ó ní lékún nǹkan kan látara fífẹ́ tó fẹ́ ní illa faqra, àìní náà ló jogún látara rẹ̀. Ẹ wá jẹ́ kí gbogbo wa náà ká wò ó, ká wà gbègbè wa, ká wo àwọn tó ṣe pé wọ́n fẹ́ ìyàwó nítorí pé owó ń bẹ lọ́dọ̀ rẹ̀, kàbí nítorí pé ìyá rẹ̀ ní ẹrù lọ́jà, ìyá rẹ̀ ní àwọn mọ́tò ńláńlá, ìyá rẹ̀ máa ń ná lu òyìnbó, kàbóhun náà tẹ̀ máa ń ná lu òyìnbó, ọwá torí owó fífẹ́. Bá a bá wo àgbègbè wa, á rí pé gbogbo àwọn tí wọ́n fẹ́ ìyàwó nítorí bẹ́ẹ̀, wọ́n padà di ṣòfẹ́ àwọn ìyá ìyàwó wọn ni, kàbí wọ́n di bọ́ọ̀ì fáwọn bàbá ìyàwó wọn. Bọ́ bá jí láàárọ̀, ó di ilé ìyàwó lọ́lọ́ jókòó síbẹ̀. Gbogbo iṣẹ́ tí wọ́n bá fẹ́ rán, òun náà ni wọ́n mọ̀, òun náà ni wọ́n fi iṣẹ́ rán. Gbogbo iṣẹ́ ẹ̀gbin pátápátá òun ní ó jẹ́. Kọ̀tà sí ọ̀rọ̀ Ànábì. Ànábì ní wa man tazawwajaha limaliha lam yaziduhu Allahu illa faqra. Bọ́ bá fẹ́ obìnrin nítorí owó, ó padà jogún àìní lára obìnrin ni. Owó tó ọ̀ràn kan pọ̀ fẹ́ rí tó fi fẹ́, onírówó ni òníri. Wa man tazawwajaha lihasabiha lam yazidhu Allahu illa dana'a. Bọ́ ọba wá fẹ́ obìnrin nítorí ẹbí, inú ẹbí ńlá ló ti jáde, àwọn ọlọ́lá ló bí, àwọn abiyì ló bí, àwọn ọmọ gbajúmọ̀ ni, Kò burú bọ́ ọ bá fẹ́ obìnrin nítorí bẹ́ẹ̀. Ànábì fi yé wa pé kò sí nǹkan kan tó o fẹ́ bá ń bẹ̀ tó ju ìyẹpẹrẹ lọ. Kọ́lọ́n kó ṣàánú wa. Ànábì wa ń sọ fún wa pé bọ́ ọ bá wá fẹ́ obìnrin nítorí kí ni o, an yaghudda basarahu wa an yakhfadha farajahu wa an yasilla rahimahu barakallahu lahu fiha wa baraka laha fihi. Ànábì ní tó bá wá fẹ́ obìnrin nítorí pé ó fẹ́ rẹ ojú rẹ̀ ńlẹ̀, gbogbo ìwòkíwò tó ọmọ tá a máa ń fojú wò níta ní ó fẹ́ wò ó má. Ó fẹ́ obìnrin nítorí pé ó fẹ́ jìnnà sí ìṣekúṣe. Tó o bá ti níyàwó rẹ̀ ńlé, ó jìnnà sí ìṣekúṣe. Tó o bá fẹ́ obìnrin nítorí bẹ́ẹ̀, tàbí ó fẹ́ obìnrin nítorí láti sokùn ẹbí rẹ̀ pọ̀. Ànábì ní tó o bá fẹ́ obìnrin nítorí àwọn nǹkan nì, á rí pé gbogbo àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tá a kà yìí, àwọn ẹ̀sìn nìyẹn. Ànábì ní tó o bá fẹ́ obìnrin nítorí bẹ́ẹ̀, ó fẹ́ rẹjú rẹ̀ ńlẹ̀, ó fẹ́ wò kíwò, ó fẹ́ obìnrin nítorí pé ó fẹ́ jìnnà sí ṣìnà, ó fẹ́ obìnrin nítorí pé kí ẹbí rẹ̀ lè pọ̀, kọ́ ọmọ wá sókun rẹ̀ pọ̀. Ànábì ní tó bá fẹ́ obìnrin nítorí ní, Ọlọ́run ó fi àlùbáríkà sínú fífẹ́ náà fún ìwọ àtobìnrin náà. Kọ́lọ́run kó ṣàánú ẹnìkọ̀ọ̀kan wa. Ànábì wá ń júwe àwọn obìnrin tòótọ́ fún wa. Ànábì ní obìnrin tòótọ́, khairun nisa imra'atun idha nazarta ilayha sarratik. Ànábì lóbìnrin tó dáa, òun náà lóbìnrin tó ṣe pé nígbà tó bá ń wò ó báyìí, sarratika, inú rẹ̀ ó sì máa dùn, inú rẹ̀ ó máa dùn. Obìnrin tòótọ́ nìyẹn. Obìnrin tó ṣe pé bó ṣe ń wò ó báyìí yóò sì máa gbin ìdùnnú sínú ọkàn rẹ̀. Ah, èmi náà lọ́lọ́run ọba ṣerú èyí fún. Ah, èmi náà lọ́lọ́run ọba jogún obìnrin dáadáa báyìí fún. Inú rẹ̀ ó sì máa dùn. Ànábì lóbìnrin dáadáa nìyẹn. Bẹ́ẹ̀ ni obìnrin mi ń bẹ tó ṣe pé bí wọ́n pẹ̀lú rẹ̀ bẹ́ẹ̀ bá wà nínú ilé, mímọ̀ wò ó báyìí yóò sì máa dánú bí ọ fún ìwà burúkú tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, tó ṣe pé bọ́ ọba ti rántí rẹ̀ mímọ̀ rí báyìí, ìbínú ní ọmọ gbìn sí ọlọ́kàn. Ànábì ní obìnrin dáadáa, bọ́ ọba ti ń wò ó, inú rẹ̀ ó sì máa dùn. Ànábì ní obìnrin dáadáa, idha amartaha ata'atik, bọ́ ọba wá pa á láṣẹ nǹkan kan, ó ṣe tán lẹ́ẹ̀kan náà láti máa ṣe. Obìnrin rẹ̀ nù ni obìnrin rẹ̀, bọ́kọ bá pa á láṣẹ kàbọ́kọ tọrọ nǹkan kan lọ́dọ̀ rẹ̀, ṣe nǹkan báyìí fún mi, kò fẹ́ wádìí, yóò ṣe lẹ́ẹ̀kan náà ni. Obìnrin tòótọ́ nìyẹn. Ṣùgbọ́n obìnrin tó ṣe pé nígbà tó bá pa á láṣẹ nǹkan kan, ìgbà ni ní ọmọ wa bí ẹ ní bíbí rárá, kí ló dé tẹ́ fi ní kí n ṣe nǹkan báyìí? Tí mo bá ṣe báyìí ńkọ́? Tí mo bá ṣe báyìí ńkọ́? Ànábì ní obìnrin dáadáa, nígbà ó bá pa á láṣẹ, àtọ́ àtíkà lẹ́ẹ̀kan náà, ihun tó bá àṣẹ tó pa á ní yóò sì mú àṣẹ níṣẹ́. Ànábì ó dákẹ́. Ànábì ní wa idha gibta anha hafizatuka fi nafsiha wa Malik. Bọ́ọ̀ bá wá sí nlé, ibi tọ́rọ̀ wà nìyẹn o jàmáà. Bọ́ọ̀ bá sí nlé, Ànábì náà àwọn obìnrin dáadáa, nígbà tọ́kọ ọ̀bá sí nlé, hafizatuka fi nafsiha, yóò tọ́jú ara rẹ̀. Gbàpamọ́ tọ́lọ́wọ́n ọba gbé fún tó ṣe pé ìwọ nìkan ló ní kọ́kọ́rọ́ rẹ̀ lọ́dọ̀ nì, yóò tọ́jú rẹ̀ dì ọ́, kò ní pín, kò ní yọmọlúàbí nípa gbàpamọ́ tọ́lọ́wọ́n ọba fún. Wà máàlíkà, yóò sì mú ojú tó dúkìá tó fi ilẹ̀ fún, yóò mú ojú tó owó tó fi ilẹ̀ fún. Ṣe bóbìnrin ní sọ ní mọ́ ń sọ fáwọn èèyàn pé ẹ sáà máa ṣọ́, tẹ́ bá ti rí pọ́ kọjá, ẹ wálé kẹ́ wá gbowó, òun ò lè na àwa bá náà. Àwọn obìnrin wà bẹ́ẹ̀. Gbogbo ìwọ tó nírú wà bẹ́ẹ̀, orúkọ rẹ ni obìnrin tí ò dáa. Kọ́lọ́hun kó ṣàánú ẹnìkọ̀ọ̀kan wa. Jàmá, ẹ wá jẹ́ ká ka àwọn ìròyìn kan tá a bá lára obìnrin tá a fi lè sọ pé obìnrin yìí o, obìnrin rere ni. Alákọ̀ọ́kọ́ nínú àwọn ìròyìn yìí, anaha zatu dini wa khuluq. Obìnrin dáadáa ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó lẹ́sìn. Obìnrin dáadáa yóò jẹ́ ẹni tó ní ẹ̀sìn, wa khuluqi, yóò sì jẹ́ ẹni tó ní ìwà. Ìwà àtẹ̀sìn méjèèjì ni yóò papọ̀ sọ́dọ̀ rẹ̀.
Bọ́ ọ bá lẹ́sìn tó níwà, oríṣi obìnrin dáadáa. Torí obìnrin tó lẹ́sìn tí ò níwà, ìwà lẹ́sìn, ẹ̀sìn níwà. Ìwọ tó lẹ́sìn tó níwà ní gbogbo ìgbà, ìyálé ilé àti bọ́ ní mọ́sálásí, ó dáa bẹ́ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n ìdààmú gidi náà ló jẹ́ fọ́kọ rẹ̀. Oríṣi obìnrin dáadáa. Nígbà tó o bá ní ẹ̀sìn, obìnrin tòótọ́ yóò ní ẹ̀sìn, yóò tún níwà ní. Obìnrin tòótọ́ yóò máa ṣàmójútó ọkọ rẹ̀. Obìnrin tòótọ́, gẹ́gẹ́ bí àdísì tá a kà lẹ́ẹ̀kan, ó gbọ́dọ̀ mójútó, yóò ṣọ́ gbàpamọ́ tọ́lọ́run ọba gbé fún. Obìnrin tòótọ́ yóò ní sùúrù àti lè bá ọkọ gbé. Obìnrin tòótọ́ yóò ní sùúrù àti lè tọ́ ọmọ, yóò wá tọ́ ọmọ sérí tọ́ àti là lérí ìtẹ̀lé tọ́lọ́hun. Obìnrin tòótọ́ yóò tọ́ ọmọ sérí tọ́ àti Rasulillah, yóò tọ́ ọmọ sérí súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Obìnrin tòótọ́ taqifu ma'ahu fi sarra'i wa darra. Lásìkò tí bá ń dùn, obìnrin tòótọ́ á dúó tọkọ ni, yóò dúó tọkọ. Bọ́ bá tún di pé ọ̀ṣẹ̀ mì, obìnrin gidi wọ́n máa ń dúó ti ọkọ wọn ni, wọ́n dúó lónìrànlọ́wọ́ fọ́kọ wọn. Àwọn obìnrin tòótọ́ nìyẹn. Ṣùgbọ́n òjò dá ń gbẹ́rù, obìnrin tí ò dáa ní ọ̀hún. Òjò ti dá, ẹ jẹ́ ká gbẹ́rù ká máa lọ, kò sí nǹkan kan mọ́, kò ní nǹkan kan lọ́wọ́ mọ́, ẹ jẹ́ á máa lọ. Gbogbo obìnrin tó bá ti wà bẹ́ẹ̀, obìnrin tí ò dáa ni. Àwọn àfáà tó fi yé wa pé tu'inuhu ala nawaibi dahr, gbogbo ìgbà tí wàhálà bá wá dé, tí fìtínà dé, tádánwò dé, obìnrin tòótọ́ ìmọ̀ ń ràn ọkọ rẹ̀ lọ́wọ́ ni, yóò ràn ọkọ lọ́wọ́, yóò dúró tí sàn. Àwọn obìnrin tòótọ́ nìyẹn. Jama, nínú àwọn nǹkan tá a tún fi máa ń mọ obìnrin tòótọ́, anaha tuti'u zawjiha, tuti'u zawjaha fi ghayri ma'siyatillah. Obìnrin tòótọ́ yóò máa tẹ̀lé àṣẹ ọkọ rẹ̀ bọ́kọ bá ti pa á láṣẹ pé kó ṣẹ lọ́hùn, bọ́kọ bá ti pa á láṣẹ pé ṣẹ lọ́hùn, obìnrin a máa tẹ̀lé àṣẹ ọkọ ni. Ọkọ ò pa á láṣẹ pé lọ jalè, ọkọ rẹ̀ ò pa á láṣẹ pé lọ mutí, ọkọ sọ fún ẹ pé kó jùrú lẹ̀. Gbogbo àṣẹ tọkọ bá ti pa ọ́ tí kìí bá ṣe pé ó mú ẹ̀ṣẹ̀ dání, obìnrin dáadáa máa ń tẹ̀lé àṣẹ ọkọ ni. Obìnrin dáadáa máa ń tẹ̀lé àṣẹ ọkọ ni, torí pé la ta'ata al-makhluq fi ma'siyati al-khaliq. A nítorí ipa afẹ́ tẹ̀lé ẹ̀dá, afẹ́ tẹ̀lé èèyàn ká fi ṣe tọ́lọ́hun, èèwọ̀ ni. Gbogbo ìgbà tọkọ bá pa aya rẹ̀ láṣẹ, báṣẹ ènìyàn bá ti mú ẹ̀ṣẹ̀ lọ́wọ́, obìnrin dáadáa máa ń tẹ̀lé àṣẹ ọkọ ni. Jama, nínú àwọn ìwà dáadáa tá a tún gbọ́dọ̀ bá lọ́dọ̀ obìnrin tòótọ́, mahabbatuha li zawjiha. Obìnrin tòótọ́ ó gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ọkọ rẹ̀, nífẹ̀ẹ́ tòótọ́. Ìfẹ́ tòótọ́ lobìnrin gidi máa ń ní sọ́kọ. Ìfẹ́ tá a rí yìí, àwọn àmì tá a fi máa ń mọ wípé obìnrin nífẹ̀ẹ́ ọkọ rẹ̀, ẹ jẹ́ nǹkan mélòó kan fún wa. Alákọ̀ọ́kọ́, ta'alluquha bi zawjiha. Obìnrin gidi, obìnrin tòótọ́ yóò máa fẹ́ wà pẹ̀lú ọkọ rẹ̀ ní gbogbo ìgbà. Alọ́mọkọ ni wọ́n máa ń jẹ́. Ìwà dáadáa ni. Yóò fẹ́ràn ọkọ rẹ̀, kò ní fẹ́ ju ọkọ rẹ̀ lẹ̀ nígbà kan. Àwọn obìnrin tòótọ́ bí wọ́n ṣe máa ń wà nìyẹn, alọ́mọkọ ni wọ́n. Obìnrin tòótọ́ yóò máa fẹ́ pé ibi tọ́kọ tòun bá wà náà ni kóun náà wà. Àwọn àmì ìfẹ́ nìyẹn. Ṣùgbọ́n ọkọ ń bẹ ń Benin, ìyàwó ń bẹ ń Paris, kàbí ìyàwó ń bẹ ní Benin, ọkọ ń bẹ l'Allemagne, ọkọ ń bẹ l'Amẹ́ríkà, gbogbo àwọn nǹkan ní nǹkan tí ò dáa tó ni. Yóò wá gbé Amẹ́ríkà títí títí, ó lè lọ ọdún 2, ọdún 3, ẹlòmíì ọdún 4, 5, yóò wá padà dé. Ìgbà ni lòun pẹ̀lú ìyàwó wọ́n tún bẹ̀rẹ̀ sí máa fẹ́ra wọn.
Irọ́. Obìnrin tòótọ́ máa ń fi ìfẹ́ hàn sọ́kọ ni. Nínú àwọn àmì tí èèyàn fi máa ń fi ìfẹ́ hàn sọ́kọ, obìnrin gidi ó máa fẹ́ pé ibi tọ́kọ tòun bá wà, ibẹ̀ ni kóun wà. Ẹ jẹ́ n fún wa lápèjúwe kan tó ṣẹlẹ̀ lásìkò Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọmọ Ànábì wa Muhammad Zainab tó jẹ́ ọmọ Khadija, lójú ogun Badr wọ́n mú ọkọ rẹ̀ torí pọ́kọ rẹ̀ mushrik ni, ẹlẹ́bọ ni. Òun lọ ja ogun òní kọ́ntrà Ànábì ni sallallahu alayhi wa sallam. Ọwọ́ wa bá Abul As ibn Rabi', ọwọ́ bá òun lọ́kọ Zainab, ọwọ́ bá lójú ogun ni wọ́n wá dì í mọ́lẹ̀. Ah, nígbàtí ìyàwó rẹ̀ gbọ́ ẹ̀gbà ọrùn tí ìyá rẹ̀ Khadija tó fún, ẹ̀gbà ọrùn tí Khadija fún ọmọ rẹ̀ Zainab lásìkò tó ṣe ìyàwó, ẹ̀gbà ọrùn ni Zainab wá gbé ẹ̀gbà ni ó gbé ránṣẹ́ wípé òun ẹ dákun, ẹgbà ẹ̀gbà yìí kẹ́ ẹ fi tú ọkọ mi lẹ̀. Ẹ wo ìfẹ́. Ha, nígbàtá Ànábì rí ẹ̀gbà, Ànábì mọ ẹ̀gbà ni, Ànábì mọ̀ pé ẹ̀gbà yìí mẹ́dáì náà là ń pè bẹ́ẹ̀. Ànábì mọ̀ pé mẹ́dáì yìí ìyàwó tòun Khadija ló fún ọmọ tòun Zainab lọ́jọ́ tí ń ṣe ìyàwó pẹ̀lú Abul As ibn Rabi'. Ha, nígbàtá Ànábì rí, ha, ìbànújẹ́ wá sọ̀kalẹ̀ sọ́kàn Ànábì. Ànábì wá ń da omi lójú. Ah, irú ìfẹ́ wo lèyí? Ànábì wá ń sọ fáwọn sàhábà pé ah, in ra'aytum an tutliku laha asiraha faf'alu, in ra'aytum an tutliku laha asiraha faf'alu. Ah, ẹ̀yin sàhábà, bẹ́ẹ̀ bá rí pọ́ dáa pé ká tú ẹrú rẹ̀ yìí, ká túlẹ̀ fún ẹ túlẹ̀. Jama, ẹ wo ìfẹ́. Àṣé obìnrin tòótọ́ máa ń nífẹ̀ẹ́ ọkọ rẹ̀ ni. Ìfẹ́, èèyàn máa ń ní ìfẹ́ ọkọ, á sì fìfẹ́ ni á fi hàn sọ́kọ. Jama, nínú àwọn nǹkan tá a tún fi máa ń mọ obìnrin tòótọ́, musara'atuha litalabi mardati zawjiha idha aghdabahu shay'un minha. Bí nǹkan kan bá wá ṣẹlẹ̀ tó fa ìbínú ọkọ, bọ́kọ bá bínú sí ìyàwó, àwọn obìnrin tòótọ́ àwọn a máa sáré, wọ́n yára lẹ́ẹ̀kan náà láti wá ìyọ́nú ọkọ ni. Bọ́kọ bá ń bínú, ìyàwó tòótọ́ yóò gbìyànjú lẹ́ẹ̀kan náà, á ẹnìkan ò gbọ́dọ̀ bá wa dá sọ̀rọ̀ yìí, á olówó orí mi, dákun forí ẹ̀ṣẹ̀ mi jì mí, dákun yọ́nú sí mi. Àṣé obìnrin tòótọ́ ìmọ̀ ń gbìyànjú láti wá ìyọ́nú ọkọ nígbà tọ́kọ bá ń bínú sí ni. Gbogbo obìnrin tó ṣe pé nígbà tí aáwọ̀ kan bá wà láàrin òun pẹ̀lú ọkọ, yóò wá dúró nídúró pé èmi ìní ṣìpẹ̀ fún láyé, bí ó bá ti lè padà wá, ó kù sí lọ́wọ́ nìyẹn. Ó yí ṣèyàwó dáadáa o, obìnrin tí ó dáa ni ẹ. Torí pé obìnrin dáadáa yóò yára, kò ní fẹ́ kẹ́nìkan ó dá sí. Ọkọ ń bínú, yóò wá ọ̀nà lẹ́ẹ̀kan náà láti fi wá ìyọ́nú ọkọ rẹ̀ ni. Jama, obìnrin dáadáa, muhafazatu ala mali zawjiha, obìnrin tòótọ́ máa ń mójútó dúkìá ọkọ ni o, yóò mójútó dúkìá ọkọ. Jama, àwọn sàrá kan ń bẹ tó ṣe pé tó bá ṣe òní gbalada, ẹ̀ṣẹ̀ ni wọ́n tún kọ́ ọ́lẹ̀ fún. Nígbàtí bàbá tọ̀hún ra gàrí sílé, kàbọ́rà rẹ̀ sì sílé, ó wá kó ọ̀ṣọ́ àsìkò tó ti jáde, ó wá gbé gàrí rẹ̀, ó gbé rẹ̀ sí rẹ̀, ó bẹ̀rẹ̀ sí pín fáwọn èèyàn ládùúgbò. A òun ṣe obìnrin dáadáa o. La tunfiqu minhu illa bi ilmi. Bọ́ ọ bá fẹ́ ná nǹkan kan nínú dúkìá rẹ̀, nínú owó rẹ̀, jẹ́ kó mọ̀. Wala tatasaddaq minhu illa bi izni. Bọ́ ọ bá sì fẹ́ ṣe sàrá nínú owó rẹ̀, Òun ni kó fún ìyọ̀ǹda. Bí ó bá fún ìyọ̀ǹda, má ṣe má ṣe. Àyàfi illa idha kana bakhila, àyàfi tọkùnrin bá jẹ́ ahun, ahun gidi tí kìí náwó, kìí ná owó fún ìyàwó, kìí ná owó fún ọkọ. Bá a bá wá rí ọkùnrin tó bá wà bẹ́ẹ̀, fatakhuz min malihi bighayri ilmihi biqadri hajatiha wa hajati awladiha. Bó bá ṣe pé ọkùnrin jẹ́ ahun tòótọ́ tí kìí náwó fún ìyàwó, kìí náwó fọ́mọ, àwọn àfáà ní ìyàwó lè mú nínú owó rẹ̀ lẹ́yìn rẹ̀, ṣùgbọ́n owó tí ó mú yìí o kò ní kọjá owó tí ó fi gbọ́ bùkátà rẹ̀ àti bùkátà àwọn ọmọ rẹ̀ nìkan, má jẹ́ ó kọjá bẹ́ẹ̀. Jàmá, obìnrin tòótọ́, àwọn ìwà tá a máa bá lọ́dọ̀ wọn nìyẹn. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Nínú àwọn ìwà tá a tún máa bá lọ́dọ̀ obìnrin tòótọ́, i'anatuhu fi fi'lil khair. Obìnrin tòótọ́ máa ń ran ọkọ lọ́wọ́ ni lórí dáadáa ṣíṣe. Obìnrin tòótọ́ yóò ran ọkọ lọ́wọ́ lérí síso ẹbí pọ̀. Obìnrin tòótọ́ ìmọ̀ ran ọkọ lọ́wọ́ ni lérí sàrá ṣíṣe. Obìnrin tòótọ́ ìmọ̀ ran ọkọ lọ́wọ́ ni kódà lérí ẹ̀sìn ṣíṣe. Bọ́ ọ bá jí lóru, jí ọkọ rẹ. Ó lè ṣeé ṣe nígbà míì kó jẹ́ pé ìyàwó ni ó jí ṣáájú ọkọ. Ọ̀rọ̀kọ ní lọ́wọ́ dìde. Bó o ṣe dìde nì, jí ọkọ rẹ. Ẹ̀yin méjèèjì ẹ̀yin náfìlà pọ̀, ẹ ṣe kìyàmù layl. Àwọn obìnrin tòótọ́ nìyẹn. Jàmá, ayọ̀ gbà wá jù báyìí lọ, àbá sọ fún wa jù báyìí lọ, ṣùgbọ́n ohun tí mo fẹ́ ká mọ̀ ni pé àwọn obìnrin tòótọ́ tí wọ́n ran ọkọ wọn lọ́wọ́ gidi, ẹni tó ṣáájú gbogbo wọn, tẹ́nìkan ọ̀gbá tẹ́nìkan kan ọ̀gbá wájú rẹ̀, ìyá ńlá wa Khadija ni. Ìyá ńlá wa Khadija ọ̀ràn Ànábì wa Muhammad lọ́wọ́ débi hin, ó jura rẹ̀ lẹ̀ fanabi, ó tẹ́ pẹpẹ dúkìá rẹ̀, ó tẹ́ lẹ̀ fanabi, ó wá dúó ní dúó ràn lọ́wọ́ tòótọ́ fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Tó a fi àsìkò yìí bẹ́ lọ́hùn, gbogbo àwọn ìyàwó ẹnì kọ̀ọ̀kan wa náà, Ọlọ́run dákun ṣe wọ́n lóbìnrin rẹ̀ o. Gbogbo àwa tá a wá wà lọ́nà tá a fẹ́ fẹ́ obìnrin, ọ̀nà tá a gbà díẹ̀ náà la sọ fúnra wa yìí nípa ọ̀nà tá a gbà tá a fi ní gbégbékúgbè, tá a fi ní ṣàṣàkúṣà, tí kò ní wá di pé ọ̀tá wa lágbé sílé. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Allah.